Àrà kan rèé o, àwọn ajínigbé jí òkú ọ̀gá Road Safety lásìkò tí wọ́n fẹ́ẹ́ lọ́ọ́ sìn ín.
Aláròye máa wí o.
Títí di àsìkò tá à ń kọ̀ròyìn yìí jọ, ọ̀dọ̀ àwọn ajínigbé làwọn mẹ́sàn-án àti òkú ọ̀gá àgbà àjọ tó ń rí sọ́rọ̀ ìgbòkègbodò ọkọ̀ lójú títì, ìyẹn Federal Road Safety Corps (FRSC), ẹ̀ka ti ìpínlẹ̀ Kogi, Olóògbé Augustine O. Ikwe, ẹni táwọn èèyàn mọ̀ sí Etume Zero, wà báyìí. Àwọn agbébọn ni wọ́n dá wọn lọ́nà tí wọ́n sì gbé òkú àtàwọn tó ń tẹ̀lé òkú lọ wọnú igbó. Nígbà tí wọ́n sì pe mọ̀lẹ́bí wọn, mílíọ̀nù lọ́nà 50 náírà ni wọ́n ń béèrè fún lọ́wọ́ ẹbí àwọn èèyàn mẹ́sàn-án tí wọ́n jí gbé níbi ìṣẹ̀lẹ̀ náà báyìí. Aláròye gbọ́ pé ìlú àbínibí olóògbé náà ní Àìòde ní Upu níjọba ìbílẹ̀ Otukpo nípínlẹ̀ Benue ni wọ́n ń gbé òkú rẹ̀ lọ kó tóó di pé àwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá náà dá mọ́tò wọn lọ́nà lójijì. Ṣe ni wọ́n lúgọ sẹ́gbẹ̀ẹ́ kan tí wọ́n sì ń dúró de pé kí mọ́tò tó ń gbé òkú náà lọ gba ibi tí wọ́n wà kọjá. Bí wọ́n ṣe ti fojú kan mọ́tò náà báyìí ni wọ́n ṣínà ìbọn bolẹ̀ fáwọn tí wọ́n ń tẹ̀lé òkú náà lọ sílùú àbínibí rẹ̀ tí wọ́n ti fẹ́ lọ́ọ́ sìn ín. Ṣe lọ̀rọ̀ sì di bó lọ yàgò fún mi, nítorí àwọn èèyàn náà kò lérò pé irú ohun ìbànújẹ́ ọ̀hún lè wáyé rárá. Lẹ́yìn táwọn ajínigbé náà rí i pé ìkọlùkọgbà ńlá bẹ́ sílẹ̀ láàrin àwọn èèyàn náà ni wọ́n bá jí òkú olóògbé ọ̀hún lọ, tí wọ́n sì tún fọwọ́ kọ́ àwọn tó ń tẹ̀lé òkú mẹ́sàn-án pẹ̀lú. Nínú igbó ọba kan tó wà lágbègbè náà ni wọ́n kó gbogbo wọn gbà sá lọ. Ṣùgbọ́n nígbà tó fi máa di ọjọ́ Etí Fúrádìe, ọjọ́ 10 oṣù keje ọdún yìí làwọn ajínigbé náà lọ́ọ́ ju òkú olóògbé ọ̀hún ságbègbè Ejule nípínlẹ̀ Kogi. Níbẹ̀ làwọn ẹbí, ará àti ojúlùmọ̀ olóògbé ti lọ́ọ́ gbé òkú wọn tí wọ́n sì ṣètò ìsìnkú rẹ̀. Alūkkóró àjọ náà fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn pé lóòótọ́ ni ìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé ní Tọ́sídẹ̀ẹ́ ọjọ́ kẹsàn-án oṣù keje ọdún yìí lásìkò tí wọ́n ń gbé òkú ọ̀kan lára àwọn ọ̀gá àwọn lọ sílùú àbínibí rẹ̀ ní Àìòde níjọba ìbílẹ̀ Otukpo nípínlẹ̀ Benue, ṣùgbọ́n táwọn ajínigbé kan dá wọn lọ́nà lójijì lágbègbè Ejule nípínlẹ̀ Kogi tí wọ́n sì jí òkú olóògbé náà àtàwọn mẹ́sàn-án kan gbé lọ. Wọ́n padà rí òkú olóògbé náà níbi tí wọ́n jù ú sí fáwọn lọ́jọ́ Etí. Èyí ló fà á táwọn kan tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣojú wọn ṣe ń sọ pé àwọn ajínigbé náà kò bẹ̀rù tàbí bọ̀wọ̀ fún òkú ọ̀run, wọn kò jẹ́ kí àwọn èèyàn rẹ̀ sìn ín gẹ́gẹ́ bí wọ́n ṣe fẹ́. Fóònù olóògbé yìí làwọn ajínigbé náà fi pe àwọn ẹbí rẹ̀ láti jíròrò lórí iye owó tí wọ́n fẹ́ẹ́ gbà kó tóó di pé wọ́n máa jọ̀wọ́ àwọn tí wọ́n jí gbé sílẹ̀. Ṣá o, àwọn agbófinró àgbègbè náà pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn ọdẹ àdúgbò ti bẹ̀rẹ̀ sí í ṣèwádìí láti mọ ibi gan-an táwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá náà kó àwọn aráàlú yìí gbà lọ. Bákan náà làwọn ẹbí olóògbé náà pe àkíyèsí ìjọba Nàìjíríà sí pé kí wọ́n bẹ̀rẹ̀ sí í fọwọ́ líle mú àwọn afurasí ọ̀daràn gbogbo tí wọ́n wà nílẹ̀ yìí, kí wọ́n sì fòpin sí ọ̀rọ̀ wọn ní kíá kí ìrókò wọn tó bẹ̀rẹ̀ sí í gba ẹbọ ńlá lójoojúmọ́. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún Aláròye. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.